Kene o yóò bò ní wo bí èmi wọn tó lu ọgbọ òjìbá máa ń wá tú yìí o. Zege zege yé zege mọ̀jíwó máa ga mọ̀jíwó máa ga mọ̀jíwó máa ga báńkì jíwó máa ga léèdì jíwó máa ga àdìsídì jíwó máa ga sọ ní bó wà ẹsẹ̀ iye bó ní àwọn sọ́sẹ̀ ìgbàjẹ́ wà èdè bí àga wẹ̀ bí ayé bla náà gàba bléjì léèdì bójì àdìsídì bójì mọ̀mọ́ jíwó jẹ́ ká ládùn. Pàṣẹ wọ́pọ̀ kiri bani dògbò ìwé ẹdẹ àbí dògbò ìdè mọ̀lẹ́ gbáyà kayọ̀ mọ̀bílẹ̀ àjẹyún mọ̀bílẹ̀ àtọ́yún dẹ. Màánù ìjìwà máa ga. Kéwọ́ sì àṣewọ́ lọ. Kéwọ́ sì àṣewọ́ zuwa lẹ́gbà ẹ̀ nàwẹ̀ jì. Mọ̀ máa kó ebo. Ọ̀nì ẹ̀jẹ̀ ẹ̀ mànú gbùlì ká mọ̀. Ọ̀nì ẹ̀jẹ̀ ẹ̀ mànú gbùlì ká mọ̀. Káìjẹ yọyọ́ a. Káìjẹ yọyọ́ a. Káìjẹ yọyọ́ a. Káìjẹ yọyọ́ a. Yẹ́nì ọ̀dọ́rí, yẹ́nì ọ̀dọ́rí ọ̀pálẹ̀, yẹ́nì ọ̀dọ́rí ọ̀pálẹ̀, yẹ́nì ọ̀dọ́rí ọ̀pálẹ̀ o. Mọ̀jíwó máa ga. Láàbò ìgò. Dùọ́gà bla ó nà. Dùọ́gà bla ó. Dùọ́gà bla ó débi àṣẹ mọ́ o. Àrísídì jíwó máa ga. Ní màá nọ así òṣù wọn kó. Sí òṣù wọn dé màá nọ así òṣù wọn bá o. Lọ́dẹ̀ wá sẹ́ mọ́ o. Èdè méjì. Mẹ́gbọ́dọ̀ bí ó yẹ tà yọ ẹnu. Ìgbọ̀dẹ̀ ní dégé. Mọ́gbọ́dẹ̀ ní dégé. Ìgbò yẹ ìyá sẹ́ mọ́ o. Láàbò yí àṣẹ mọ́ o. Ládẹ̀ wó nà. Ládẹ̀ màṣẹ́ yé bò. Àdìsí dèjì wọ́n máa ka. Ọ̀jú wọ́n máa ka. Ọ̀jú wọ́n máa ka. Ní àmàlí lọ́gọ̀. Èdè ọ̀yọ́ màmẹ́ má dá. Ní àmàlí lọ́gbọ̀n kẹyọ̀ di. Àtú àpàwà di. Àgbọ̀mọ̀ ìkẹ́ o. Màrí ládùúgbà yọ̀ di. Ọ̀nà bò yín wọ́n wà ékun àánú dẹ́. Wà ékun àánú dẹ́. Wà ékun àánú dẹ́ o. Iye fẹ́ dáadáa bla. Èdè fẹ́ náà. Màsẹ́ yé bo. Èdè Paul. Màsẹ́ yé bo. Ọgbọ̀n gbàdí ọdí. Ọgbọ̀n àrísí ọdí. Ìpọ̀nà ló yẹ tà jẹnu. Kàwé wúlọ́jì wọ́n máa kà. Ó fúlàfúlàjì wọ́n máa kà. Àṣẹ òde àṣẹ mọ́ o. Rọ́bọ̀lá àṣẹ yá o kàní. Yá o sẹ́ bò. Wí ọgbà sí ní ọmọ kàyà sí o. Ẹ̀kọ́ jìbìlọ́gbẹ̀ jìbìlọ́dẹ̀ bò máa pẹ́ àwọ̀. Ta ìwúrẹ́ gbà wò. Bẹ́ẹ̀ ìwúrẹ́ gbà wò. Bí ó kàwé wọ́n yé yìí máa pẹ́ àwọ̀. Àwòyá o. Èdè Marcela go. Àmọ́dé ọdí. Àmọ́ ọ̀nà inú pàwọ́ ọ̀nà ìgbà yá díẹ̀. Marcela jí, èdè Marcela jí. Àmọ́ máa wé, lúlọ́wọ́ àmọ́ máa wọlé wọlé. Òjìbó máa gbà. Dúkàbà, ọdún tẹ̀lé yẹ o. La mama choc. Bakaye Aimé, Madame Peter. Le boucantier GRV. Merci à toi, mon frère. Président Guy Florent de Yaoundé. Papa Yabla go Mabogo. Fly Olivier de Siaglo. Tie Adelaide de Washington. Tie Robert de Yumanda o Bodobo. Mọ̀jíwó máa ka, mọ̀jíwó máa ka, Gẹ́yì Florent jíwó máa ka. Lẹ́dí Florent jíwó máa ka gbàyàn. Ìwé États-Unis rú. Tí Adelaide mọ̀ ọjà òun mọ́ o. Tí ọdí sàyè, tàbí ayé ìdọ̀wọ̀ inú pa ẹ̀. Ìwúrẹ́ sàyẹn tọ̀wọ́dé. Adelaide mọ̀ ọjà òun yéble. Ají sòwúrà gbogbo, adé ají sòwúrà gbogbo. Yọ̀nà bá wọ́n ṣe bó bá o. Mẹ́gbẹ̀ẹ́ lọ́dún ìlú. Tí Dimitri ní ebe. Dimitri yẹ̀yù, bàtà òun yéble. Sàyẹn tọ̀wọ̀ inú pa ẹ̀ dání àwòyí. Àmúyí ní ebe. Àmúyí, agbọ̀n àdìláyà di o. Adu àwọn àmúyí